Òkìjí Olúbùnmi Akéwà Àpọ́nlé gbóre wìdé. Mo dé láti wá kí ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run. Kábíyèsí ọba mi àgbà, ọba gbogbo àgbáyé, Ọlọ́run tó gún wà nítọ̀ṣọ́ ògo rẹ̀, ọba mi àgbẹ̀tìbí òkè. Òmìmì tó mi gbó kìjikìji, òbúlọ́run gbogbo ayé pa lọ́lọ́lọ́, òdìdé húyà ilẹ̀ mì tìtì. Ọba tó dáyé tó dá ọ̀run, ọba lòkè nílẹ̀ tó fọ̀run ṣe bùgbé tó fayé ṣàpótí ìtìsẹ̀. Ọba ọba hẹn, ọba fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ jọlọ́run gbogbo àgbáyé, àtọ̀mábìkítà fòòrùn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ omi tí ń gbé kan gbìyọ lórí ilẹ̀. Ọba tó kọlẹ̀ tó kòkè, ọ̀kan ṣoṣo àjànàkú tí mú gbó kìjikìji, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá gbogbo ènìyàn. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé ni ọ́ o, òkun dẹ̀dẹ̀ tẹrùtẹrù, olùdá ayé, aṣẹ̀dá ọ̀run, arúgbó ọjọ́, àgbàlagbà Ọlọ́run àdàgbà má parọ́ òye. Ọba tí kò sírú rẹ̀ láyé, Ọlọ́run tí a wá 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 tí a kò lè rí, kìkì agbára, kìkì ìmọ̀, kìkìdá ọgbọ́n, kìkìdá ògo. Ọlọ́run onìkan náà ló ní ògo tí ń gbénú ògo ṣògo, ọlá tí ń gbénú ọlá ṣọlá, ìjìnlẹ̀ àgbà tí ń bẹ ní Síónì tìyanu tìyanu. Kábíyèsí Èdùà, adájọ́ ẹni tí ń dájọ́, apàṣẹ fẹ́ni tí ń pàṣẹ, òkè gàgàrà gbọmọ ìgbàlà níjà. Agbọ̀rọ̀dùn fẹ́ni tí kò lẹ́bí, agbọ̀rọ̀dùn fẹ́ni tí kò níyè kan, ọkọ opó, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá ọmọ gbogbo àwọn òrukàn. Ọba tí a kìkìkì tí a kò lè kì tán, a kì í lọ́wọ́ ọ̀tún, ó ń ṣohun tuntun sí i ni. A kì í lósì, ó ṣílẹ̀kùn ìbùkún, ó ṣílẹ̀kùn ìyanu, ó ṣílẹ̀kùn ìfọ̀kànbalẹ̀ bá bọ́ọ̀rọ̀, a kì í níwájú, ó ń gbé wa lọ́wájú, ó mú wa lọ́wájú, ọlá rẹ̀ ń lọ́wájú ni ní gbogbo ìgbà. A kì í lẹ́yìn, ó wà lẹ́yìn wa gbọ̀ngbọ̀n bí ogun, òkè gàgàrà lẹ́yìn onígbàgbọ́, aṣòro kọlù bí ògiri gbígbẹ, aṣòro kọlù bàbá ìjọ̀gbọ̀n. Ẹni kọlù oróyin, ẹni kọlù orí ìjọ̀gbọ̀n, ẹni kọlù orí ìyọnu. Àpáta tí ò ṣe ń dìgbòlù ní ọ́ o, anọnimá mọ́rẹ́ lọ́wọ́, amẹ́ni tí ń sáré láì gbẹ́sẹ̀ kan, àjùlọ gbogbo òrìṣà. Olùgbèjà o, olùràpadà gbogbo àwọn olódodo ènìyàn pátápátá, oníyanu ìṣẹ́jú ìṣẹ́jú, afúnimásìrègún, ọba tí ń tani lọ́rẹ láìwòṣe ẹni. Ìwọ nìkan náà ni, ìwọ nìkan ni Jehovah Jireh, Jehovah El Shaddai, the only omnipresent, omnipotent, omniscient God. Ọba lèwí lè ṣe, Ọlọ́run a lè ṣe lèwé, ìwọ nìkan náà ni olóríkì ẹgbàágbèje, ọba ìgbàlà tó tó ọlá rẹ̀ ò bàbá. Èmi Òkìjí Olúbùnmi Akéwà Àpọ́nlé, nínú ìwòye tèmi, èmi rí Ọlọ́run ẹni mímọ́, afunfun tó funfun, ọ̀gá ògo ìkọ̀kọ̀, ayin nínú ọlá, ẹ̀rù bàbá ọ̀jẹ̀jẹ̀, aríro àlá, ògìrì bájìgan, ògìrì bájìgò, òkìtì gbọ̀nìngbọ̀nìn, àríkìntàkì, bíríkìtì ọlá, bíríkìtì ọlá, ojúlówó ọgbọ́n, òdodo ìmọ̀ràn, ọ̀dáyéǹdàyé, ọ̀dàyéǹdàyé, òmìnìmíjìgì. Ìwọ nìkan ni àdìgún sọ́mọ̀, agbókọjá ogbó, bọ́lá gorí ọlá, ọba lórí ọlá, káríkárí ayé, àṣàkẹ́ àpèkẹ́, àpèkẹ́ àpọ́là, akẹ́mọ bí ojú, adìlémọláyà, ọba lórí ayé, gbójúgbójú arúgbó, ìwọ nìkan náà ni ọba tó ti wà káyé tó dáyé, ọba tó wà nígbà táyé ń bẹ, ìwọ nìkan náà ni ó sì wà nígbà tí ò ní sí ayé mọ́. Káríkárí ayé, atẹ́rẹrẹ kárí ayé, no wonder tí wọ́n fi ń pè ọ́ lọ́lọ́run àwọn ọlọ́run, ayérayé nínú ayérayé, Ọlọ́run tí ò kì í kú, tí kì í tí, tí kì í ṣá. Ìwọ nìkan lolùmọ̀ràn gbogbo ènìyàn. Oníyanu ìṣẹ́jú ìṣẹ́jú, olùpèsè gbogbo ẹ̀dá, aláàbò wa lọ́jọ́ gbogbo, aláàánú ìgbà dé ìgbà. Ọba tó ń tọ́jú wa, awonimágbẹ̀jẹ́, afúnimásìrègún, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba o, títí láéláé la ó máa kì ọ́, la ó máa yin orúkọ rẹ. Tí a bá ní kí a fi èní pè é, kí a fi ojoojúmọ́ pè é, àpèpè tán, àkìkìtán lorúkọ tí ìwọ ń jẹ́, Ọlọ́run mi ọ̀gá ògo, ọba tó fi ọ̀run ṣe ibùgbé.
Mo kí ọ, mo kí ọ, nítorí pé oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu lọ́ba àwọn ọba. Ògbólódodo jìde òsọ̀lọ̀tọ̀ dílẹ̀, ọba tó ń tú wọn ká níbi tó gbé ń dáná irọ́, ìwọ ló ń tú wọn ká níbi tó gbé ń dáná àbòsí. Ẹni táyé ti kọ̀ sílẹ̀, ẹni táyé ti rò pé ìwọ nìkan náà ló ń gbé e jìde, iṣẹ́ ọwọ́ rẹ ni. Ọba tó ń fẹrú jọba, tó ń fi wọ̀fà joyè, kábíyèsí, kò má sóhun tí ẹ̀yin Ọlọ́run ò lè ṣe. Òbíríkítí ayípọ̀jọ́ ikú dà ní ọ, ọba àwọn ọba, mo gbé ọ ga fún iṣẹ́ ìyanu tí ẹ ti ṣe sẹ́yìn, fún èyí tí ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún èyí tí ẹ sì máa ṣe títí ayérayé. Akéwà Àpọ́nlé ń kì ọ́, mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu, iṣẹ́ àrà rẹ, kábíyèsí ọba mi òkè. Ẹ ṣé o, bàbá àgbà. Tọ́ àìbá mọ̀ tí wọ́n bá bí í léèrè wípé ta lẹni tó ń kọrin ewì sínú àwo, ẹ wí fún wọn, èmi Òkìjí Olúbùnmi Akéwà Àpọ́nlé lórúkọ tí èmi ń jẹ́. Òkìjí Olúbùnmi ọmọ Òkìjí, Òkìjí akẹ́lẹ̀ bẹ́ẹ̀ ní kìbọn akínilílé kíni lóko, afọrẹ́wì kíni, afọrẹ́wì yẹ́nisí, afọrẹ́wì pọ́nilé, ọmọ agòkè bẹ́ẹ̀ ní gùn pẹ̀tẹ́lẹ̀. Òkìjí Olúbùnmi, ẹni tí gbogbo ayé mọ̀ sí Akéwà Àpọ́nlé, ló ń kí ọba àwọn ọba wípé bàbá Ọlọ́run àwọn ọlọ́run, kú iṣẹ́ o, bàbá àgbà.